Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ 26 oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run ni ẹ̀yin. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 82 ẹsẹ̀ 6. Èmi ti wí pé Ọlọ́run lé ẹ̀yin, àwọn ọmọ Ọ̀gá ògo sì ni gbogbo yín. Orin Dáfídì orí 82 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jóòbù orí 22. Bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 30. Ìwọ sì gbìmọ̀ ohun kan pẹ̀lú, yóò sì fi ìdí múlẹ̀ fún ọ, ìmọ́lẹ̀ yóò sì mọ́ sípa ọ̀nà rẹ. Nígbà tí ipa ọ̀nà rẹ bá lọ sísàlẹ̀, nígbà náà ni ìwọ ó wí pé, ìgbésókè ń bẹ, Ọlọ́run yóò sì gba onírẹ̀lẹ̀ là. Yóò gba ẹni tí kì í ṣe aláìjẹ̀bi là, a ó sì gbà á nípa mímọ́ ọwọ́ rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 18 wípé, lóòótọ́ ni mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá dè lé ayé, a ó dè é lé ọ̀run. Ohunkóhun tí ẹ̀yin bá sì tú lé ayé, a ó tú lé ọ̀run. Bíbélì òkè yìí fi hàn bí Ọlọ́run ṣe ń rí wa gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ àti àṣẹ tí ó ti fi fún wa. Ó sọ pé a ní agbára débi pé a lè pinnu ohun tí yóò ṣẹlẹ̀ lọ́run. Tí a bá de ohunkóhun ní ayé, àwọn ogun ọ̀run yóò fi àṣẹ sí i. Ó ṣe pàtàkì kí a mọ bí a ṣe lágbára tó nítorí ìwé orin Dáfídì orí 49 ẹsẹ̀ 20 wípé ọkùnrin tí ó wà nínú ọlá tí kò mòye, ó dàbí ẹranko tí ó ṣègbé. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ń ṣègbé lọ nítorí wọn kò mọ̀ pé àwọn ń jókòó sí ibi ọlá ńlá. Àjẹ́ àti oṣó ń yọ ọmọ Ọlọ́run tí ó jókòó ní ibi gíga pẹ̀lú Jésù Kristi bí a ti rí nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 6 lẹ́nu. Ṣùgbọ́n wọ́n ń ṣe bí adìẹ nítorí wọn kò mọ ẹni tí wọ́n jẹ́. Jésù sọ nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 12 pé ìwọ yóò ṣe àwọn iṣẹ́ tí òun ṣe àti jù bẹ́ẹ̀ lọ. O lè ṣe ohun gbogbo tí Jésù ṣe nínú ìwé mímọ́ àti jù bẹ́ẹ̀ lọ. Bákan náà nínú ìwé Máàkù orí 11 ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14, Jésù fi igi ọ̀pọ̀tọ́ ré, èyí sì jọ pé ó ní èso ṣùgbọ́n nígbà tí a wò ó fínní, ó yàgàn. Lóru mọ́jú ọjọ́ kejì, igi náà gbẹ pátápátá láti gbòǹgbò nítorí ìgbésẹ̀ ègún àtòkèwá máa ń ṣiṣẹ́ láti gbòǹgbò lọ sí òkè gẹ́gẹ́ bí ìbùkún àtòkèwá ṣe máa ń ṣiṣẹ́ bákan náà. Síwájú sí i, Jésù sọ nínú ìwé Máàkù orí 11 ẹsẹ̀ 23 pé lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé ṣídìí kí o sì bọ́ sínú òkun, tí kò bá sì ṣiyèméjì ní ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún un. Ní ọdún díẹ̀ sẹ́yìn, ní àkókò ìbẹ̀wò mi sí ìlú kan ní Nàìjíríà, wọ́n sọ fún mi nípa igi tó wà ní àárín gbùngbùn ìlú náà tí kò ṣeé wú nídìí. Kódà Ìjọba ìpínlẹ̀ náà ti ní láti ṣe ojú ọ̀nà yíká igi náà nítorí kò ṣeé wú. Mo na ọwọ́ mi sí igi náà, mo sì pàṣẹ ní orúkọ Olúwa pé kí igi náà gbẹ. Mo ní ègbé ni fún igi náà. Ní alẹ́ ọjọ́ náà, ìjì kan kọlu ìlú náà. Ní ìgbà tí ó máa di òwúrọ̀ ọjọ́ kejì, igi náà ti wú tegbòtegbò. Igi náà di wúwú nítorí ọmọ Ọlọ́run alààyè tí ó ní òye àṣẹ sọ ọ̀rọ̀ àṣẹ náà tí ó gbọ́dọ̀ ṣẹ. O lè ṣe ohun kan náà àti jù bẹ́ẹ̀ lọ tí o bá wà ní ìdúró tó yẹ pẹ̀lú Ọlọ́run. Kókó inú ẹ̀kọ́ yìí: gẹ́gẹ́ bí Kristẹni, Ọlọ́run ni ẹ̀yin ń ṣe. Ọlọ́run ti fún èmi àti ìwọ ní agbára àti àṣẹ. Bí a bá ṣe wí, bẹ́ẹ̀ ni yóò sì ṣẹ. Ṣùgbọ́n a ní láti yẹ ara wa wò. Ǹjẹ́ o wà ní ìdúró pẹ̀lú Ọlọ́run débi pé o lè pàṣẹ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tí yóò sì ṣẹ? Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ́sọ́dù orí 25 títí dé orí 37 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbogbo ayé gbé Jésù ga. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.